Iṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìjọba omi tuntun 2.0 ṣe tètè múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ Hajj 2024 kó gbogbo lè wà ní sẹpẹ́, torí pé ohun tá a bá ṣe lójú ọjọ́ ní bọ́sí ní wẹ̀lẹ̀mù. Àjẹpẹ́ gbogbo ẹni tó fẹ́ bá wa ṣe Hajj 2024, ilẹ̀kùn ti ṣí sílẹ̀ gbaragada báyìí láti tètè wá fọ́kọ́lẹ̀ kẹ́ẹ̀sì sanwó yín lójú ọjọ́, torí pé ààyè tó kù tó nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ló ti sanwó wọn. Àǹfààní sọ díẹ̀díẹ̀ wà fẹ́nikẹ́ni tí ò bá ti rówó ẹ̀ lódidi. Kílẹ̀kùn iye èèyàn tá kó lọ sáájì 2024 tó tì. Ẹ má wàá fọ̀rọ̀ játa, àmọ́ ẹgbẹ́ apá báyìí máa bọ̀ wá sí iléeṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Hajj Camp, Olódó, Ìbàdàn. Tó bá sì jẹ́ ilé akéde ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bá yá sí i lẹ́sẹ̀, ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní former Producers Assembly nínú ọgbà ilé akéde oríta Basọ̀rún, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ tètè máa pe 09040448451, 09040448451. Ìrìn àjò Hajj 2024 pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, ìrọ̀rùn ló máa bá dé èyí tí ní lọ. Olùkéde, Ọ̀yọ́ State Muslim Pilgrims Welfare Board.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن
يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ọmọ àlìjẹ́nà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
À ń kí yín kíra wa káàbọ̀ sórí ètò yín, ètò Albasira, ètò mọ́ndé sí etí gbẹ̀nì kọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9 ní àwẹ̀ ní àwòsílókè àdùnbí. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda àti àṣẹ Ọlọ́run. Àwọn tí àwọn ọ̀gá wa tó ń fẹ́ sọ̀rọ̀ náà fún wa, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Arọ àwa náà yìí pé kí á farabalẹ̀, kí á máa fi ọkàn àti ara bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ, kí á pe ẹni tó jìnnà wá sí tòsí, kí òun náà wá kọ́ ọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, kọ́lọ́n kó jẹ́ kí ó ṣe wá láǹfààní. Àwọn sáṣùwà tí wọ́n mọ̀ sọ̀rọ̀ lọ́n fún wa gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn náà ní sísọ Sulaiman buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́n jẹ́ kí á rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tí ó fi sílẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé La yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní illa man atallaha biqalbin salim, àfẹnutọ́ bá pàdé Ọlọ́run pẹ̀lú ọkàn tọ́lá kù níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run, àdáwò tí yọba tá a fi mú orogún kọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn tí wọ́n lọ́n lò ń sábà bíi dídá tọ́rọ́ dídá kọ́bọ̀ tí a fi ń rí wa gbọ́ báyìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Àtàwọn tí ó tún máa kún wọn náà ní ti dáadáa náà, Ọlọ́run kó ṣàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ẹni tí ń kún sí Ọlọ́run lọ́wọ́ lọ́nà kan sí kejì tó jẹ́ pé Ọlọ́run lò wọ́n ní sábàbí fún títaná súnà tí Ọlọ́run ò sí wọn lẹ́ni tí ń náwó tí wọ́n sì di bídíà, Ọlọ́run balẹ̀kọ́lá mọ́ bá ní ṣàlékún àánú rẹ̀ lórí wọn o. Wọlé àjọkà oṣù Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ òdodo tó jẹ́ yí pé ìfẹ́ tọlọ́run lẹ ní lára wa, tọlọ́run náà ló jẹ́ ká pàdé, junction tọlọ́run láti pàdé, tí gbogbo àtàwọn tá a máa ń gbọ́ wa àtàtà pé gbogbo táwa ti la níwàsí báyìí àjọ ń lọ náà ni. Ọlọ́run kó ṣàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Wọlé àjọkà oṣù Ọlọ́run. Gbogbo àwọn tó jẹ́ pé dátà wa ìlú òyìnbó la wà ní káàkiri, gbogbo ibi tá a wà káàkiri àti ìlú Lárúbáwá, tó yẹ pé táwa ti tan Facebook báyìí, ọ̀rọ̀ Ọlọ́run làwa ń gbọ́. Àwọn èèyàn wéṣì dá tá a ti wá lórí mímọ́ búyàn, mímọ́ lọ wo àwọn kan tí wọ́n ń búra wọn lórí Facebook, àwọn kan tí wọ́n ń blọ́ọ̀gì ara wọn, àwọn kan tí wọ́n ń ṣépè fúnra wọn. So tọ́lọ́run láti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ibẹ̀ là ń lò sí àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run. Irú ìlú táríkà wà. So kódà bọ́jẹ́ Saudi tọ́jẹ́ lu àlùbáríkà, tọ́jẹ́ Mẹ́kà lápẹẹrẹ, kí n fi Mẹ́kà ṣàpèjúwe, ibi ọ̀dà jù lágbàáyé nù òní Mẹ́kà. So n tá sọ náà ni pé Ọlọ́run jẹ́ akéré oko délé. Tábà tí a lè sọ pé Mẹ́kà oko ni ní ọ̀dọ̀ ẹni tó bá ti wà ní ẹ̀yìn odi tí èsì inú ìlú rẹ̀ lọ wà, ẹni bèbè yẹn bá rí ọ wà lágbàáyé wọn ò ní oko lọ wà. So kára ló ìbọn mọ́sà kọ́ bá wọn ò kọ́ mọ́ òkè wọ́n ṣe apá Amẹ́ríkà lóko, Dublin ló ń wà, ọba Dublin, ọba Triblin, so kò sí tó kọ́ wà. So Ọlọ́run jẹ́ akéré oko délé, wọlé àtọ́kọ̀ oṣù Ọlọ́run. Ìlú Nàìjíríà náà Ọlọ́run bá ní tún ṣe, wọlé àtọ́kọ̀ oṣù Ọlọ́run. Àwọn olórí wa bá ní wà pẹ̀lú wọn. Ọ̀yọ́ State mọ́jọ dàrú láéláé. Iléeṣẹ́ Solution FM mọ́jọ kó jóná, wọlé àjọkọ̀ oṣù Ọlọ́run. Olóòtú ètò yìí Adébáyọ̀ Tìámíyù, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn, wọlé àjọkọ̀ oṣù Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Gbogbo alápapọ̀ Ọlọ́run kó jẹ́ ká sẹ́rù wa kábí ìyọ́nú Ọlọ́run. La haula wala quwwata illa billahi azim. Ní ìjẹjọ a sọ̀rọ̀ pé kí ló dé táwọn àfáà gẹ́rígẹ́rí fi pọ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbàdàn. A ti wò pé ká mẹ́nu kú ńbẹ́ ká máa lọ, ṣùgbọ́n àti ìmẹ́nu kú ńbẹ́ o. Bàbá wa kan tí a máa ń pè láti pápá ẹlẹ́yẹ, àbí sí pápá ẹlẹ́yẹ náà ni, Ọlọ́run bá ní sàlékún àánú rẹ̀ lórí wọn. Wọ́n ní tí ẹsẹ̀ bá pọ̀ lẹ́yìn olè yóò dà tọwọ́ rẹ̀ lẹ̀, tẹ́sẹ̀ bá pọ̀ lẹ́yìn olè yóò dà tọwọ́ rẹ̀ lẹ̀. So ìdí tí àwa fẹ́ fi sọ̀rọ̀ ẹni pé àwọn ìdí tó jẹ́ ká fẹ́ gbé ọ̀rọ̀ orí gígé táwọn àfáà ń gé káàkiri, bí ẹ ṣe máa pásítọ̀ náà wọ́n máa àfáà náà, ó ti jọ wọnú ara wọn báyìí. So nígbò tí a kángun síbi tó kángun sí, a gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀ dáadáa, kì í sì ṣe lè lákọ̀ọ́kọ́. So ìgbà tí a rí ara àwọn fídíò kan, a sì gbọ́ àwọn ọ̀rọ̀ kan láti ibi tó yẹ kọ́rọ̀ ti jáde. Bàbá àgbà Mọ́mù Olúbàdàn àti gbogbo kàràkàrà rẹ̀ pátápátá tí wọ́n jẹ́ Grand Chief Imam of Oyo State. So bàbá wa Shehu Abubakar agbọ́tọmọ kékeré, Ọlọ́run ẹ̀mí gígùn àtàlàáfíà ara Ọlọ́run bá ní ṣe fún bàbá, wọlé àtọkà oṣù Ọlọ́run. Bàbá sọ̀rọ̀ jáde tá a rí fídíò wọn níbi ìjẹta àbíjẹrin lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ, á ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ àgbà ni, kọ́lọ́n kó já rí bàbá pẹ́. So inú ọ̀rọ̀ wọn, inú iṣẹ́ tí wọ́n sọ pé wọ́n ní kálukú ẹ máa bá ní wí káàkiri, kódà Suratul Furqan òní ẹ máa bá ní kà, kẹ́ ẹ máa bá ní kà fáwọn èèyàn. So alimara yìí débi Suratul Furqan ilé mi fi ṣe útúbà ní jimá lọ́dọ̀ mi, iṣẹ́ àbámọ̀ Ìbàdàn mo fẹ́ jẹ́ ọ, àwa ló ní ká máa tú àyà yìí fún àwọn èèyàn. So bàbá wa wọ́n ti jáde, ọ̀rọ̀ tí wọ́n sọ yóò jáde lálẹ́. Bákan náà, gbogbo Muslim community Ọ̀yọ́ State lábẹ́ ọ̀gá wa, bàbá wa, Alhaji wa Ishaq Kúnlé Fani, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́. So àwọn náà, gbogbo Muslim community Ọ̀yọ́ State, wọ́n ṣe press conference lánàá lórí àlámọ̀rí ọ̀rọ̀ yìí. Message wọn náà a gbọ́dọ̀ pass ẹ̀. Ó di mélòó? Ó di méjì. Bàbá ìmáàmù tí àáfà tí wọ́n suspect yìí, torí pé ní òfin ẹ máa pè ní suspect náà ni, tàbí ká sọ pé àwọn àfáà tí wọ́n bá orí lọ́wọ́ wọn, so àwọn àfáà tí wọ́n bá orí lọ́wọ́ wọn, bá wọn fẹ́ tọ Kùránì forí ni o, kò tí ì yí wa sẹ́mọ̀, wọ́n kàn dírẹ́sì orí èèyàn náà nínú bọ̀tọ́wọ́ wọn lọ́wọ́ báyìí, bá wọn á fẹ́ gbẹjọ́ kí wọ́n sorí ló kọ sí àpá àwọn àfáà máa ń gbọ́ ọmọ jóúnjọ súná ọmọ, bá wọn fẹ́ sorí ló kọ tí wọ́n fi gbé orí lọ́wọ́ kò pé káwọn ọkọ tírìtì orí káwọn tó lọ dá padà sí ara bọ́dì ẹ̀yọ́ àwọn àfáà tí wọ́n gbé orí lọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe àdúrà fún, tí wọ́n fẹ́ ṣàdúrà forí, so wọ́n gbé orí ń lọ́wọ́. Bàbá tí a dá kọ wípé wọ́n ní àwọn ni mufasiru odidi ìlú bìkan orísun àwọ̀tán tí wọ́n ní àwọn ni mufasiru bẹ̀. So bàbá àmọ́ mu mọ́sálásí yẹn gangan, bàbá àmọ́ mu mọ́sálásí yẹn, àwọn náà wá ṣe fídíò tí wọ́n wá ṣe, àwọn náà wá sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ó ṣe pàtàkì ká ṣe kí ni o, ká sọ̀rọ̀ lé lórí, ká gbọ́ àwọn nǹkan tá a fẹ́, message tá a fẹ́ pass nu. Látara message tá a fẹ́ pass nu, àkọ́kọ́ a fẹ́ sọ fún wa kí ni sí àfà, kí ni sí àfà. So ṣùgbọ́n ká tó lọ bí iṣẹ́ àfà, àwọn message ní ọkọ̀ pass, ẹ jẹ́ n kọ́kọ́ gbé lórí number one wa, bàbá wa àgbà mọ́mú wa ìlú Ìbàdàn, bàbá wa gbọ́tọmọ kékeré, Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́, wọlé àjọ kan so Ọlọ́run, wọlé àgbọ̀n àlàáfíà ara tọ́tọ́rajá, Ọlọ́run bá ní fún wọn. Bàbá sọ̀rọ̀ inú ọ̀rọ̀ wọn, bàbá ń sọ yí pé káwọn èèyàn máa dákun, wọ́n nírú àfa, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ ń pọ̀ o. So torí àbá ọkọ̀ ń béèrè béèrè nínú mọ́sáàsì wa lọ́jà bá náà wọ́n ti ṣe o, wọ́n ń béèrè béèrè àwọn èèyàn yìí pé ká sọ pé èèyàn bá wọṣọ funfun, ó wá fẹ́ gba orí àkìtà kọjá tí ẹ̀gbin sì pọ̀ ń bẹ̀, kí ni kẹ́ni wọn ó ṣe? Kò sì gbọ́dọ̀ má gbà bẹ̀. So kálukú sàǹsì àánàkún la, ṣùgbọ́n kọ́kọ́ gba àsìkò lọ́nà. So pé àlọ́ wọṣọ funfun, ibi orí àkìtà ni ó sì gbà, kí ni kí èyí ó ṣe? Ibi tí mo fẹ́ lò nọ̀rọ̀ bàbá sọ̀rọ̀ kan ní àwọn àáfàá tí a ń gerí, irú àáfàá wo lọ́kọ wọn ń kéwú, pé bá àáfàá wọn ṣe rí bẹ́ẹ̀ náà làwọn ọmọ kéwú rí. Bàbá wa nígbà táwọn èèyàn ò tó bẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé nígbà tó ọmọ kéwú bá náwó fún wọn, tí wọ́n náwó fún wọn, tí ń ya owó lù wọ́n, ǹjẹ́ wọ́n béèrè lọ́wọ́ ọmọ kéwú pé níbo ló ti rí owó yìí? Ọ̀rọ̀ ńlá ni o. Point méjì yẹn ọlágbára sẹ́ni. Point àkọ́kọ́ o ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ipe àbáni bí irú àáfàá ṣe rí náà lọ́mọ kéwú rẹ̀, torí pé ìtọ́lọ ọkọ ń lé kéwú sẹ́ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n dá a lé. Ẹ̀rí kí mi náà sọ̀rọ̀ yẹn níjẹ̀jọ́, máa rí pé ọ̀rọ̀ àgbà ní bàbá sọ yìí, ọ̀rọ̀ àgbà. Gbogbo àwọn àáfàá tó kọ́ wọn kí kálukú ọ̀dọ́ máa kéwú rẹ̀ mọ̀. Mo ní ẹran ò lè pọ̀ lọ́dọ̀ Fúlàní kí wọ́n dẹran papọ̀, bọ́ ọ bá nà ọmú kan nu gbogbo ẹran bó ṣe pọ̀ tó, ẹni tó lẹ́ran jáde sí ọ. Báwọn ẹran sì ṣe ń rìn wọnú ara wọn, tí ń rìn wọnú ara wọn, ẹni tó ní nǹkan rẹ̀ ọ́ dà mọ̀. Gbogbo ilé kéwú kọ̀ọ̀kan mo mọ kéwú rẹ̀, kálukú mọ ibi tí kálukú ti kéwú. Gbogbo àwọn tí ń sọ kángírì, nígbà táwọn èèyàn bá ń sọ wọ́nranwọ̀nran lórí social media, wọ́n ń sọ wọ́nranwọ̀nran lórí rédíò, wọ́n ń sọ wọ́nranwọ̀nran lórí tẹlifíṣàn, àwọn aráalé kéwú wọn, àwọn àáfàá wọn, wọ́n jókòó, wọn ń wòran o. Kí n gbàbẹ̀ yẹn wọlé, tẹ́ ẹ bá lórí Facebook, àwọn àáfàá tẹ́ ẹ máa bá tí wọ́n máa polówó pé ta ló ní amásọ̀gùn, ta ló ní amásẹ̀ kínní kan, Ọlọ́run tó ya odùfá sára ìgalà tó tẹ èjì ògbè bẹ́ẹ̀, ṣé kọ̀bẹ́ká kejì ògbè ló fi sọ bẹ́ẹ̀? Wọ́n ń gbé sí ń bọ́ àwọn kan rú o. Gbogbo àwọn àáfàá wọn rí wọn, wọ́n dákẹ́ o, wọn ò sọ̀rọ̀ o. Ìmí ilé bọ́ta ó lè ní ta ló ní ẹ má jaja, wọ́n mọ ilé ké obi tó ti ké o, àwọn àáfàá wọn dákẹ́ o, àwọn aráàlú wọn, wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀ o. Níjọ́ àwọn èèyàn bá wá kò bò wọ́n, tí wọ́n bá wá ń sọ̀rọ̀, torí pé ẹ̀yin lẹ ti rí i pé ìkànnú àwọn gànàmú yín ni ló ti jápìn, ó yẹ kẹ́ ẹ̀ tètè bọ́ta pé eléyìí, no, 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 n ta kọ́ lé kí ìkọ́ yìí, n ta kọ́ báyìí. Ẹ bọ́ sórí TikTok, ẹ bọ́ sórí Facebook, ẹ wo àwọn tí ń polówó oògùn pẹ̀lú àwọn síńbọ̀ àwọn kan tá ti mọ̀ pé ẹ ń bá ti rí báyìí bó ṣe rí rí. Gbogbo ẹ̀yin àfa àwọn ẹ dákẹ́ ẹ̀ sọ̀rọ̀ o. Jíjọ́ tí ẹ bá sọ pé ntẹ́ ẹ̀kọ́ wọn lé kéwù yín ni pé kí wọ́n máa lo èèyàn, Ntẹ́ ẹ̀kọ́ wọn lé kí oyin ni kí wọ́n máa ṣe báyìí, ẹ má bínú o, torí ńjọ́ tí ẹ ń jáde ààrẹ ní kankan tó jẹ́ authority kò sí lẹ́yìn tí ò ní authority tiẹ̀ o. Ààrẹ ní kankan tó jẹ́ authority tó bọ́ta, yálà nínú àwọn ọmọ ìpìlẹ̀, yálà nínú àwọn àfa ìpìlẹ̀ tí ó sọ pé no, ìntẹ́ni sọ kò rí bẹ́ẹ̀, ọmọ àlékéwú ni ọ́, níta kọ́ lékéwú kọ́ ẹ̀ àìní ẹ̀kọ́ jáde o. Ẹ rí i pé bàbá sọ̀rọ̀ àgbà ń bẹ̀ wọn débi pé àwọn èèyàn tiẹ̀ tó wá sọ pé à kíra ẹ̀ ń tọ́kọ ẹni tí àwọn tí ẹ ń sọ nkéwú, ẹnìkan wá dákọ ẹnìkan pé àáfàá èyí tó péré ẹ̀ Mufasiru ń gan náà pé wọ́n ní ẹgbẹ̀jì ni, wọ́n ní ẹgbẹ̀jì ni. Mo ní àwọn àgbàlagbà àwọn máa ń ní bódù náà sọ bí àbá ṣe sọ, àwọn èèyàn ní à pé tí ọmọ kéwú gan, torí pé wọ́n so yàrá ọmọ kéwú èyí tí ẹni wọ́n gbé orí lọ́wọ́, wọ́n so yàrá gbogbo ẹ̀ ń bẹ lórí fóònù, ń bẹ lórí Facebook táwọn èèyàn gbé jáde báyìí. Wọ́n so yàrá rẹ̀. Téèyàn bá wọ yàrá àáfàá yẹn ní n tá a rí lórí Facebook tí wọ́n yà pé yàrá rẹ̀ táwọn wọ́ rèé, èèyàn ó rí wípé igbákejì Ọ̀rúnmìlà làwọn eléyìí, kò igbákejì Ọ̀rúnmìlà. Ẹ tí kálukú gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kálukú yín náà sì wà ládùúgbò yín. Gbogbo àwọn àáfàá tẹ́ ẹ wọ yàrá wọn tó jẹ́ pé ẹ mọ̀ yàtọ̀ láàrin Ọ̀rúnmìlà àti wọn, ẹ sì ń pè wọ́n láàfáà, àbí?
Nàìbù zamanana.
Finasi lẹ́nà báyìí náà tiẹ̀ finasi lẹ́nà finasi lẹ́ gbogbo àwọn àáfàá tẹ́ ń wọ́dọ̀ wọn tí ẹ̀ ń bá wọn ń tí ń rin sìnkìn bíi gúgúrú díẹ̀sù, ṣé bí yàrá ànábì ṣe rí nu, ṣé bí yàrá àwọn sàbẹ̀ ṣe rí nu? Àwọn èèyàn lẹ fi ń pè ké àwọn alágbára àdúgbò nu, àwọn agbọmọlá kínní kan nu. So ẹ bá ti wọ́ ọmọ tí ọ̀dọ̀ wọn ni ẹ wà lọ o. Iṣẹ́ àáfà àkọlé lẹ́yìn mọ̀ ń bọ̀ bí iṣẹ́ àáfà o. Gbogbo àwọn yàrá tí ń rin sìnkìn, wọ́n wá ní à wípé bí ìgbà tí èèyàn kàn rọ awo bíi kitchen lẹ́gbẹ̀ẹ́ odidi duplex ni. Wọ́n ní téèyàn bá wọ ọ̀dọ̀ àáfà tọkọ ẹni yẹn kí ó gangan, wọ́n ní èèyàn ó rò pòun gangan lọ́kọ̀ọ̀rùn mi là lóògùn, pé èèyàn ó rò kàkà. So mo ní wàláhì, ẹnìkan ní sọ fún mi kí àáfà rẹ̀ gan àwọn mọ̀ àdúgbò òbí kan báyìí, a bá ti wọkọ̀ ní àwọn wọkọ̀ lọ́nà sáìdì bẹ̀rẹ̀ tí wọ́n ń lọ sọ́nà pólì lọ́nà àárín náà ní nǹkan nǹkan mọ́ra wọn tí ń lọ ná pólì Ìbàdàn. So pé náà làáfà náà wà, ṣùgbọ́n náà pólì Ìbàdàn ò dé apẹ́tẹ́, à ń bèlè pé yóò dáwọ̀ tán. So ó fi hàn pé ọmọ kí ó ṣe graduation kó lọ náà ṣáìdì ibẹ̀ yìí náà ti máa mọ̀ ọ̀nà Ṣàngó mọ́ra wọn kankan. So ọmọ kí ó ohun tó ń fò lọ ọ̀nà bẹ́ẹ̀ kò àdúgbò náà jìnnà síra wọn náà lọ sí jù bíi 5 minutes drive tí n bá ṣe mistake. So òun náà ní síra wọn kí àwọn Ọlọ́run mìíràn náà ní ọkọ̀ agéríńkéwò. So àfáà rẹ̀ náà ti máa gbọ́, àwọn aládùúgbò àfáà rẹ̀ náà ti máa sọ ká àfáà làgbájá ni àfáà ti ṣe wá sí yìí bá wí. Ẹ̀yin náà tí mo kọ rẹ̀ báwọn, ó kọ́ tọ́ dáa náà ni. So ìwọ kọ́ lẹ̀ báwọn, so ó kọ́ gẹ́gẹ́ ẹni tó ń rò òun náà ni, ẹni tó rò gẹ́lẹ́ òun ni. So mo á ní á bàbá wa àgbà mọ́mú Ìbàdàn ọlọ́mọdé àríyàn pẹ́ o. Nígbà wọn sọ̀rọ̀ fídíò àwọn ní kí lè à ń sọ sí bóòlù àfa, ẹ lọ wádìí àfa wọn, bóòlù àfa àwọn ò ṣe rí. Ìkànnù àwọn àfa wa, bàbá wa àgbà ní An-Najah, Shehu Abdulwahid Abdulhamid, bàbá lókè kòtò, kọ́lọ́n kó jẹ́ ká rí wọn pẹ́. Wọ́n sọ̀rọ̀ kan tí mo wà mẹ́jọ tí ẹ ń sọ ike ẹnìkan, ọ̀rọ̀ tí wọ́n sọ yóò ti pẹ́ o, bóyá yóò ti lé ní 25 years, bóyá ni ò ti ní lé ní 25 years tí ẹ̀yìn kan ti ṣẹlẹ̀ ìmọ̀ ọdún mọ́. Ṣùgbọ́n wọ́n sà sọ tí mo gbọ́ báyìí pé ẹni àwọn wà nù mọ́tò, ọmọ ilé inú àwọn ọmọ tó wá kéwú lọ́dọ̀ àwọn tó kọ́ kéwú lọ́dọ̀ àwọn táwọn kọ́ rí kíláàsì. So ọwọ́ àwọn wọ́n wà nù mọ́tò, kọ̀ǹdọ́tọ̀ wa sọ pé ẹ má àfà, ẹ fowó lẹ, ẹnìkan ti sanwó yín ní ẹ̀yìn. Wíwá ẹ̀yìn táwọn ọwọ́ ẹ̀yìn làǹbá wò ké ló bá kàn ké sàwọn àlékún ànàkùn làṣà ara abo ní ọkẹ ìkànnì àwọn tẹ́ ẹ kọ́ rí ni. Wọ́n lẹ́ni ìsìn ni ó ti bóra tán yóò. Làǹbá ní yìí mọ́ dáràn, mo fi kí ó ṣòfò mọ́ kábóra ń kéwú. Ọ̀yá gbowó rẹ, gbowó rẹ, gbowó rẹ, mo fi kí ó ṣòfò mọ́ kábóra ń kéwú tá mọ̀ rí. Ẹ dákun, ṣé irú ẹni tó ké olúlu ọ̀dọ́rọ̀ àwọn eléyìí ni wọ́n máa gbé rásùkì, ni wọ́n máa gbóríkì tọmọ kí ó bóra tí wọ́n láálí rẹ̀? Ṣùgbọ́n àwọn àfáà tí wọ́n wulẹ̀ tí ń wò ká ọmọ kí ó nà mọ́ wálé rè kò bá jẹ́ kó rí èèyàn lólò. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra.
Ọ̀rọ̀ tí a bá wa àgbà Ìmáàmù Ìbàdàn nu tí wọ́n sọ, ọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ mọ̀ pé bàbá ẹ ń bá jókòó tí a bá láàrin ìṣẹ́jú 5, ẹ̀kọ́ ńláńlá lẹ́yìn ọkọ̀ ká tó wá sọ pé fídíò ti ń lọ bíi 10 minutes, 15 minutes. So kọ́lọ̀n kó járí bàbá pẹ́. Ibi tí mo fẹ́ lò ní ọ̀rọ̀ wọn nu. Ẹ̀ẹ̀kejì, ó ní bàbá wa Alhaji wa Kúnlé Sani, Muslim Community Ọ̀yọ́ State, wọ́n ń sọ ní press conference, khulasatul qawl, summary resolution ìjókòó yẹn lánàá, message tẹ́ fẹ́ pass fàyè ni pé pẹ̀lú ìkúnlọ́wọ́ bàbá àgbà wa Ìmáàmù Ìbàdàn àti Muslim Community, bàbá ti sọ pé àwọn ti fẹ́ gbé committee kalẹ̀ tó jẹ́ pé tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, so àwọn ni wọ́n máa rí gbogbo àwọn àfáà tí wọ́n bá fẹ́ máa ṣe wọ́nranwọ̀nran, tí wọ́n fẹ́ máa ba nǹkan jẹ́ o, àwọn committee yẹn ni wọ́n ó tètè máa rí sí i. So ti gbọ́, iṣẹ́ ń lọ lórí eléyàn. Ẹlẹ́ẹ̀kejì, Muslim Community Ọ̀yọ́ State sì ń fi ogbẹ́nu sọ yìí pé àwọn tí wọ́n kó yẹn o, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ State lọ́dọ̀ àwọn agbófinró lọ́yọ́ State kí wọ́n jọ kí wọ́n bá ní ṣe ìwádìí ní fínífíní fínífíní fíní, kódà kọ́rọ̀ yẹn ọmọ kù sí police station o, kó délé ẹjọ́ láti lè bá a fi ìwádìí múlẹ̀ dáadáa. Wọ́n ní tí gbogbo mùsùlùmí Ọ̀yọ́ State eléyìí la fi wá ń bá gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn nínú ètò ìjọba kí wọ́n jọ. Ẹ̀rù ń bá àwọn èèyàn pé wọ́n ní yóò tún ṣẹlẹ̀, wọ́n ní wọ́n kẹ̀lé fíẹ́lẹ̀ ní àní àá kì í ẹ má sọ bá mọ́, ẹ má bá àwọn agbófinró lórúkọ jẹ́ láéláé. Wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ yín tí wọ́n fi lè mú yàn tó jẹ́ pé ẹ̀yin kókó lẹ kíkú sí ẹnìkan ló mú ọ lọ bá wọn, àwọn ní ẹ̀ rí ẹ fíẹ́lẹ̀ wọn ó ṣiṣẹ́ ń délẹ̀. So kí ẹ káwọn yẹn ní kọ́mọ̀jẹ́ kó wọ́n àbẹ́rì rẹ̀, kálukú wá fẹ́ máa sẹ́yìn. So Muslim Community Ọ̀yọ́ State ní ẹjọ́ gbogbo àwa tọ́rọ̀ kàn, wọ́n ní ká ṣiṣẹ́ fíní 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 tí ó fi dé ibi tó yẹ kó dé. Bákan náà, wọ́n sì ní gbogbo àwọn tí wọ́n kó wọn o, so lórúkọ chairman Muslim Community Ọ̀yọ́ State, Islam ọmọ wọn rí mọ́ o, mùsùlùmí ọmọ wọn rí mọ́ o, títí tí wọ́n fi fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ débi tí ọ̀rọ̀ dé, torí pé ihun tí wọ́n ṣe kò sí nínú Ìsìláàmù láti máa gé orí o, kò sí nínú Ìsìláàmù. Ìsìláàmù kọ́ lọ́kọ́ wọn lélẹ́yìn ohun o. Stand ti àwa mùsùlùmí Ọ̀yọ́ State ò níyàn. Káwa bọ́ síbi pé ọ̀rọ̀ bàbá àmọ́mù, àgbọ̀ fọ́ìsì bàbá àmọ́mù Orísun yẹn gangan ṣe rí gbogbo àwa tọ́jẹ́ yìí pé a kàn ń rò ké kálukú kàn ń rò pé òun lè ṣe nǹkan tó bá máa wù kálukú ọmọ ṣe lọ yọ bọ̀ lọ́nbẹ̀. According to tí bàbá yẹn sọ, 5 minutes náà ni. So a fẹ́ gbọ́ ọ̀rọ̀ bàbá ìmáàmù Orísun náà kí gbogbo ara lé ká máa gbọ́.
Ọmọ yẹn ṣọ́ọ̀bù ló máa ń ṣe ní etí ọ̀dọ̀ mi. Àjàkà Taofiki Kábẹ́lọ́ ó ní tọ̀dọ̀ mi. Mo wá wò pé tá a bá ti fẹ́ kírun, gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ inú mọ́ṣáláṣí á pèrún, òun náà dẹ̀ máa ń wá. Wọ́n á sọ fún mi níjọ́ kan pé òun náà fẹ́ máa pèrún, òun dẹ̀ máa ń sáàfà ní oníṣòwò ló náà kírun. Ọ̀dà báwọn tó bá dé bí wọ́n bá ti mú màá tí wọn náà bá gbà nínú ẹnìkan ní ẹnìkejì, tí wọn náà bá fẹ́ sọ̀rọ̀ lọ fún ọ sọ̀rọ̀. Ní ẹ̀mú pé ara la rí láàrin náà bá a ṣe ń bá ẹ̀sìn bọ̀ nìyẹn. Ìgbà tí màá wá rí pẹ̀lú rẹ̀ ni mo bá gbọ́ pé wọ́n sọ wípé ó lọ gbé orí pẹ̀lú àlùbáríkà. Ojú ẹsẹ̀ ìjọ kẹta la bá pè pàdé. Ìpàdé yẹn ni ó kún kí wọ́n péjọ ní mọ́ṣáláṣí Akérèmí.
Kí ló kọ àlùbáríkà yẹn sà?
Abdulrahman ní ń jẹ́. Abádúró mọ́ṣáláṣí Akérèmí pé ẹ̀yin àgbàlagbà, ẹ bá wa pe àwọn ọmọ ìkẹwàá sọ̀rọ̀. Bó ṣe jẹ́ nìyẹn, nítorí pé àfẹ́rú ẹ̀ o. Wọ́n ní kí ni mo fẹ́ ń jọ́ náà, mo ní mo fẹ́ kọ́ lọ wálé mi. Ìgbà tí a kú òǹbẹ̀ ń tán lọ wá lọ pé àwọn àfáà kan, àwọn àgbà wọ́n sọ pé ó ní wọ́n á pè mí síbi mo sọ yẹn pé ń gbọ́ kí ló dé tí mo lé. Mo ní ìlé iṣẹ́ tí wọ́n sọ yìí, wọ́n.
Wọ́n lọ sọ pé wọ́n mú un mọ̀ ní òun kọ́. Mo ní òun mo fẹ́ kọ́ máa lọ gbé bòmí. Wọ́n ní òun lè gbé bòmí. Mo ní dáa kó fi mọ́sálásí wa lẹ̀. Kọ́ mọ̀ wulẹ̀ mọ́ wà mọ́sálásí. Kọ́ mọ̀ sí pèrún. Èmi kí mo bá kọ́lé rẹ̀. Kọ́ mọ̀ wà mọ́sálásí. Kọ́ mọ̀ pèrún. Ibi tí abadé náà tí ọ̀rọ̀ fi wáyé ní adé ìlú àmọ́ àwọn akọ rẹ̀ tí wọ́n jọ sọ pé ìmáàmù tó ń léèyàn mọ́sálásí tí ń léèyàn nínú ilé rẹ̀, wọ́n bá pé ìmáàmù Orísun. Mo ní ìlú mọ́sálásí nínú rẹ̀ ń tá a gbọ́ pẹ̀lú ogun orí tí wọ́n ń wọ́n dẹ̀ bí oná léèrè. Ó ní wọ́n fẹ́ fi kó bá ní òun ò mórí, àmọ́ òun ń wọṣẹ́.
Ṣé ní ètò tí wọ́n kọ́ ṣẹlẹ̀ rí ni?
Èyí tó kọ́ ṣẹlẹ̀, òun ń wọṣẹ́, àmọ́ òun wọ́n bá ní ìfilẹ̀, wọ́n làwọn ọmọ mójútó. Ọmọ tí wọ́n wá yàn sọ́dọ̀ rẹ̀ ńjọ́ náà lọ́hùn, ọmọ yẹn jẹ́ àlùsùnà, ó fa aṣọ ọmọ ń ya, ó sì bàjẹ́. Ọmọ yẹn ní bàbá ẹjọ́ wọn kókó ní onítọ̀ Ọlọ́run sọ̀nà rẹ̀ rìn àkókò tó ń lọ gbé ọmọ ọkùnrin ọmọ balẹ̀ fílẹ̀ bí àfàlọ́lọ́ lọ. Eléyìí tó wá ṣẹlẹ̀ ọkàn dá wọn náà. Ìgbà yẹn èmi wá dé, mo ní mọ́ dùn bí mọ́, mọ́ dùn bí mọ́. Ọ wá kọjá sí àwọ̀tán, wọ́n bá lọ joyè ńbẹ̀, ọ lọ joyè àmì.
Ẹ ká bẹ lọ́hùn.
Ẹ̀yọ.
Ẹ tí sọ̀rọ̀ lórí àlùbáríkà o.
Ètí sọ̀rọ̀ lórí tiẹ̀. Níbo ọlọ́jọyè ńbẹ̀, wọ́n ní ó joyè, ó joyè lọ́dọ̀ tiwa, àti láàmú rí mọ́, bá lọ joyè ńbẹ̀. Wọ́n ní kí n mórí sí òsì jà, mo ní òsì jà, ó joyè àwọ̀tán tẹ́ lọ́rùn ni kò bá ọ̀dọ̀ tèmi mu ni. Àrí bí mo ṣe padà wá rí tí wọ́n pè mí nírọ̀lẹ́ pé ẹni títí ń jọ́sìn lọ́dọ̀ mi rí oní búlọ̀kù Taofiki kábẹ́ lòun ń ta àwọn kan, wọ́n ti mú wọn o. Wọ́n pè mí ní nǹkan bíi 6:30. Mo wá ní kí n mọ fẹ́ tẹ lórí àdáńlọ́ọ̀dù lánàá. Mo ní abiyamọ ni mí, ṣùgbọ́n pààyàn ni wọ́n lọ wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n kò gbé náà léyìn ládùúgbò gbogbo àbẹ̀tà àbẹ̀tà níbi ìgbìyànjú mi yọrí sí. Mo dúpẹ́ gbogbo ayé.
Alhamdulillah.
Ìyẹn ní tiẹ̀. Abrahamu mi ò mọ̀, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n sọ pé wọ́n gbé orí àwọn méjèèjì wá sí àdúgbò wa, òun wá sọ fún mi pé bàbá, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, mò ń gbọ́wọ́ lọ àgbàlagbà.
Ta ló sọ báyẹn?
Àlùbáríkà.
Ní àlùbáríkà yẹn.
Wọ́n bá yín níta àkọ́kọ́ tó kọ́ ṣẹlẹ̀ yẹn bí ọdún 4 sẹ́yìn.
Bàbá, ẹ ṣọ́ra yín o, wọ jàlámíà kò dé fìlà, ó ní mo máa ń pọn yín ní tàgbàlagbà láti gbà náà.
Bí ìhalẹ̀ nìyẹn.
Èmi náà nígbà tí kò gbàdúgbò mi, kò sì wá mọ́sálásí mi, èyí tí ń bẹ mọ́sálásí mi mo ní wọn fẹ́ táwọn kan ń tì lẹ́yìn àwọn àgbà àfáàdú àwọn ìmáàmù òlù, ó tún wá padà lọ joyè lọ́dọ̀ ìmáàmù àwọn kan, ẹni tá a láàfẹ́ ẹ wá fi joyè. Orúkọ oyè ẹ jẹ́ kó hàn àmì ìjẹ́sì tẹ́ ẹ bá lè ìfáìtì wa pé ìní àwọn wo ló fi jẹ́.
Amir kìíní.
Àmì ìjẹ́sì.
Àmírù Jaish.
Tíbo níbo níbo tíbo?
Létí Àwọ̀tán Central Central Mosque.
Àwọn tó
Àwọ̀tán Central Mosque.
Àwọn ọ̀dọ́ tí wọ́n fi jẹ nù.
Kí ni tí mo yẹ?
Èmi àwọn ẹ̀kọ́ ẹ̀ka ní tí ẹni tó gbé wa wọ́n ní tó jẹ ni wọ́n ní sẹ́nu mi dùn sí lólè mi àníkọ́ máa lọ ọbẹ̀, wọ́n sá ti máa wà mọ́sálásí tèmi ọmọ pé sọ mi, ó sì ti kú mọ́sálásí, ó sì lọ joyè ńbẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣé máa lọ?
Mo rò pé gbogbo wa náà láti gbọ́ ọ̀rọ̀ bàbá ìmáàmù Orísun, torí àwa tí a wà ní ilé lórí Facebook, so fọ́lùmù yẹn ò lọ sókè dáadáa. Bàbá tí mo fi àwòrán rẹ̀ hàn wáyé lórí kí lórúkọ rẹ̀ lórí Facebook yìí, so fídíò bàbá yẹn nu, àwọn ní ìmáàmù gẹ́gẹ́. Bàbá yẹn ń sọ pé Taofiki Kábẹ́lọ́n, so àbí òun náà ni, so Kábẹ́lọ́n, ẹ máa gbó kọ Kábẹ́lọ́n. So àwọn èèyàn ní ọgbọ́n àrékérekè lọ́wọ́. So nínú ọ̀nà tí ṣàìtàn máa ń gbà nínú wáàsí tá a ṣe lónìí ní àdúgbò ní Fatusi, nínú ọ̀nà tẹ̀sù máa ń gbà pákéjì ìkẹni pé nǹkan kó gbé àwòrán aburú wọ̀, yóò wá nǹkan burúkú yóò wá gbé àwòrán dáadáa wọ̀ sí. Àwọn àfọ̀njá láti máa ń lò dáadáa. Ta ni ó gbọ́ pé Kábẹ́lọ́n tazyinu libatil fi suratil haqq. So ta ni ó gbọ́ pé Kábẹ́lọ́n? Ṣé Ọlọ́run ni ẹ wá ń bẹ̀ Kábẹ́lọ́n, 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 Kábẹ́lọ́n? Ṣàìkú náà àwọn èèyàn dùkà Kábẹ́lọ́n, Ọlọ́run náà ni So ẹlòmíràn kàn tágì orúkọ mi, àdúrà gbé mi. Irọ́ ni o, kì í ṣe pàdúrà ló gbé o, oògùn ni o. So but àwòrán táwọn yóò fi máa wò pé ẹ̀sìn lélẹ̀. Bàbá yẹn ní kábẹ́lọ́n yìí bí ìgbà tí yẹn yọ búlọ́ọ̀kù lẹ́gbẹ̀ẹ́ bíi mọ́ṣáláṣí ibi táwọn ká ọ̀ àfáàlò náà, òun náà fẹ́ máa pèrún. Àwọn bá ní kò sí wàhálà, ìwọ náà máa pèrún bẹ́ẹ̀ bó ṣe díẹ̀ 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 díẹ̀. So tọ́wá ráàyè bàbá máa bá bàbá wò pé sí ẹ̀tọ́ lọ́wọ́ àbá nígbà táwọn ò sì máa nú máa ṣe wá sí ìkẹ̀kẹ̀ pé bó ṣe di pé wọ́n bá ní wọ́n wú orí ń bì kan pé Tàòfíkì Kábẹ́lọ́n yẹn náà wà ń bẹ̀. So kì í ṣe tí tí wọ́n mú wọn fún yìí o, ara bí tí wọ́n ká gbọ́ yé nu o. Bàbá yẹn níyẹn ti ṣẹlẹ̀ bí ọdún 4 làwọn bá pè é pé wọ́n ní òun àti Ramani kan ìyọ̀n àdúrà gbà àbí kí ni wọ́n pè ní ìsìn náà, Ramani kìíní kan wọ́n sàtò òun náà tún ní ìnagijẹ kan bí àdúrà gbà ní kìíní kan pé àlùbáríkà, Ramani àlùbáríkà ìyọ̀n náà wọ́n ní kì í sára àdúgbò tàwọn, but ara wọn ẹni náà wọ́n tún jọ mú wọn papọ̀ báyìí. So ní wọ́n tún jọ mú wọn papọ̀, wọ́n nígbà náà wọ́n gbọ́ pé àwọn méjèèjì yẹn náà pé wọ́n wú orí làwọn fi wá ní ń gbọ́ wọ́n lọ owó rí nǹkan kan wá ní pé ara wọ́n parọ́ mọ́ ní nǹkan kan ara ò mọ́ dùn mọ́sálásí tèmi mọ́ o. Pé ìgbà tí àwọn sọ báwọn pé àwọn àgbààgbà lù ú pé bí wọ́n ṣe dìde nu àwọn àgbàlù tí ẹ dákọ̀ àwọn àfà àwọn olóyè ẹ̀sìn ní ìlú pé ẹ mọ ẹ̀sìn sọ pé kí wọ́n máa dùn mọ́sálásí yìí mọ́, irú màmú búkú ònu tó fẹ́ máa léèyàn mọ́sálásí, so afẹ́ máa ṣe lára, afẹ́ máa ṣe kékeré kan. Wọ́n sáà bẹ̀rí ọ̀rọ̀ yẹn. Bàbá ní àwọn sì dáa lé pé àwọn sì dáa lé pé ẹ̀yin ọ̀rẹ́ yìí òní á lọ fi joyè pé àwọn apá bẹ̀ pé àwọn ní àwọn kò fi mọ́sálásí lẹ̀ fáwọn làwọn ń sọ, ṣùgbọ́n wọn ò gbọ́ sí bàbá lẹ́nu nígbà náà. So pé ṣe bóyá èèyàn lọ́wọ́ rẹ̀ ní iṣẹ́ bá kinní kan ni wọ́n fi parọ́ mọ́ ni. So wọ́n ní wọ́n tó wá lọ fi jẹ oyè níbẹ̀ pé oyè tí wọ́n fi jẹ wọ́n ní wọ́n pè ní Amiru Jeish. Sẹ́gbẹ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń yan olóyè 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 ṣe ti ń rí nǹkan Amiru Jeish. So ó bàbá àwọn tí ń ṣe interview bàbá sọ pé kí ni ìtumọ̀ wọn ní èmi kọ́ mo fi jóye ẹ lọ àwọn tí ẹ fi jẹ. So nígbà tí sẹ́mi mo fi jóye pé ọ̀sáàjà Amiru Jeish àwọn ó ti dá a báwọn pé ṣé Amiru Jeish sẹ́wọ̀n ké aláṣẹ àwọn ológun àbí ológun gẹ́rígẹ́rí ni ó kọ yìí náà lóró ọlọ́njọ́ kọ́lọ́ ṣàánú wa. Bàbá àmọ́mù fi ní àwọn sáà ń wòran pé kódà kò pẹ́ láìpẹ́ lọ́wọ́ ní èyí Ramani wá bá wọn pé àbá àgbàlagbà ní inú àkànpẹ́ yín lé ní o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ ara yín o. Wọ́n láìpẹ́ wọ́n láwọn òkìkí lè fún èmi àti ẹ papọ̀ èkú sára mọ́ṣáláṣí mi, ẹni tí mo ní ọmọdé mọ́ṣáláṣí mi mọ́. So wọ́n ní bí àwọn ṣe ṣe kí ni o, báwọn ṣe dẹ́hùn lónìí. Wọ́n ní bó ṣe di ìrọ̀lẹ́ ìjẹta, wọ́n ń sọ bá níbi fídíò yẹn pé bó ṣe di ìrọ̀lẹ́ ìjẹta ni bí wọ́n ṣe sọ fáwọn pé wọ́n ti mú àti Ramani o àti Kábẹ́lọ́n. So mo rò pé ókè báyà wọ́n fẹ́ forí ń ṣe àlùwàlá ni, so pé báyà wọ́n fẹ́ fi bẹ́lọ́n pé àti Kábẹ́lọ́n o, pé wọ́n ti mú wọn pé wọ́n ní wọ́n rí orí lọ́wọ́ wọn. Wọn ò tí ì sọ pé àwọn ní á gé o. So but wọ́n kàn bá báyà wọ́n lórí ẹ̀yẹ wọ́n á fẹ́ bá ìjọba Nàìjíríà gbé ńlẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì kan náà orí àwọn èèyàn wa o, òun ni wọ́n gé yìí o, ọlọ́mọdé aṣọ orí dibi orí lọ́fẹ̀ẹ́ dibi báyìí ní ìsìn. So pé wọ́n sáà ní wọ́n rí orí lọ́wọ́ wọn, báyà wọ́n fẹ́ kíìpù ẹ̀ ní o, báyà wọ́n sì fẹ́ lọ gẹrun fórí yẹn ní o. So tí ọ̀rẹ́ bọ́dì ẹ̀ nìyẹn, wọ́n á wò pé káwọn bá gbé orí lọ sí ọ̀dọ̀ bàbá láti lè gẹ̀. So àbá ní ojú ẹsẹ̀ làwọn bọ́ta làwọn declare pé kò wulẹ̀ ṣe jẹmọ́ mọ́ṣáláṣí àwọn ọmọ ibi àwọn tí wọ́n ti fi joyè ẹ̀gùn nǹkan. Ó fi hàn pé kì í ṣe àkọ́kọ́ pé bóyá wọ́n kẹ́fín irú rẹ̀ náà sẹ́ni ẹ̀ náà lákọ̀ọ́kọ́, ó tún lè jẹ́ pé wọ́n kẹ́fín náà lélẹ́yìí náà àti ìmọ̀ ibi tí ọ̀rọ̀ ń lọ ṣẹ́tí gẹ́tì ẹ̀ báyìí ní ìsìn. Ṣùgbọ́n ibi tí bàbá àmọ́ mú tí wọ́n jẹ́ ara abẹ́ òònù ẹ̀yin náà gbọ́rọ̀ káwá gbàbẹ̀ wọlé torí pé a fáwọn èèyàn láàyè kí wọ́n pè. So a fẹ́ kí o gba yọ ọmọ báwọn ní tí Muslim community náà fi jáde nu tá a fi ṣe conference lánàá, press conference tá a ṣe lánàá, ní tí wọ́n fi jáde nu pé Kọ́mọ́dì pé wọ́n sọ pé kí wọ́n bẹ́rí ọ̀rọ̀ mọ́lẹ̀, ẹ̀rù ń bá àwọn èèyàn. Oríṣi àwọn aládùúgbò ń pè kékeré pé ìjọba tí wọ́n bá ti mọ nǹkan tí ń ṣẹlẹ̀, alihamudulilayi, bàbá wa mọ́mù ti gbá front, wọ́n ti ní kọ́mítì máa wà báyìí ní ìsìn, alihamudulilayi. So sẹ́wọ̀n kí tẹ́gùn bá débi hùn ọ̀fẹ́ yọnu kí wàá ní sí àáfàá. Gbogbo àwọn tá à ń pè yìí, tẹ́ ẹ bá rí gbogbo fídíò tí ẹ fi ń hàn wá inú ilé àáfàá, ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ sí àáfàá. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, à ń sọ ilé ìtorí tẹ̀yin tẹ́ ń gbọ́ wa kẹ́ ẹ má bàa bọ̀wọ́ sórí gbogbo ọtọ̀ sì tó ń gbà yìí kẹ́ ẹ lọ́ máa sọ oògùn, ẹ lọ́ máa ṣe gbá só lè jẹ́ fámìlì tiẹ̀ ṣe bó oògùn. Nígbà táwọn sọ pé Ìsìláàmù tako oògùn, ẹbọ ṣíṣe, ẹbọ tá à ń sọ ní ìsìn mọ́sí gbọ́ yé, kì í sóògùn ká ló fẹ́ǹsì, kì í ṣe ká làgbo bà, torí tí wọ́n fẹ́ dà nǹkan rú àwọn èèyàn lọ pé ṣe gbọ́ wọn ni a mọ̀ sóògùn ọ̀dà ògùn náà ń kọ́, ṣé yàsín lákàtí ló bá ń rún wá, ṣé n tá à ń sọ kọ́ mọ́ dàrú. Oògùn tá à ń sọ, ìwọ náà mọ àwọn oògùn tẹ́ ìgbé sórí tébù, gbogbo àwọn àgbo jẹ̀dí ṣe bórí tébù ní máa ń wà, àgbo nárun, àgbo kinní kan tẹ́yìn bá dé ní sí pé ọ̀rọ̀ ọmọ yín gbóná, ẹ lọ mú kinní ọṣẹ, kí lorúkọ rẹ̀, àgúnmu kan níbẹ̀, ibà ló mú ọ̀run ranjú pọ̀, ẹ fi fọ́gì fún mu. Àwọn oògùn tó wà nítòsí ònu. Ẹ̀yin náà máa àwọn ǹtẹ́ ń gbé sínú kọ́ńbọ̀dù alájà sẹ́ẹ̀tì mọ́ Alájì so tójú méjì èrí òun tẹ́ máa ń lọ sí òun bí àwọn àbúsárí gbélé pọ̀tà ǹtẹ́ ń wẹ̀ lóru ẹ là ń sọ. Tá àáfàá bá gbé fún yẹn, má sọ pọ́dọ̀ àáfàá lẹ ti gbà ọ yọ sọ ẹni lórí ibú wájú Ọlọ́run láyé ìga ibi tí ó ti wá bẹ̀rẹ̀ díẹ̀ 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 ni. So yọ ẹ padà wá já síbi kẹ́ ẹ máa lo pàtì ara èèyàn. Gbogbo ẹni tí bá ti ń encourage ẹbọ láyé, ń encourage pé kí wọ́n máa pààyàn ni. Ìsìláàmù sì tako ìpààyàn, Ìsìláàmù tako ká sóògùn, Ìsìláàmù tako ká ṣẹbọ. Ìwọ tó bá wá ní kò rí bẹ́ẹ̀, ṣé ká bọ ọbẹ̀ lọ́hùn pé ní tí ẹ fi máa ń ṣe kí wọ́n rí mú lára ara ilé rẹ̀. Ṣé tẹ́ bá ṣàgbéjẹ́ mọ́wọ́, ẹ wàá sọ Ìsìláàmù dẹ̀ sí apààyàn, ẹ wàá sọ ẹ wàá fẹ́ jẹ́ ká mẹ́gbẹ̀jì láàrin àáfàá mọ̀. Kí ni sí àáfàá? Ọlọ́ni nínú sọ́ọ̀tù Tauba àyà kelo 122, kí lọ́nà ọba àlekí ọlá sọ.
وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
Ọlọ́run ti sọ sí àáfàá ń bẹ̀ wọn o. Sọrí gbogbo ọ̀rọ̀ yòókù tó ń pín àáfàá sọ́nà kan, àwọn kan bẹ agbọmọlà ní àkíní kan, níbo ló ti pín sọnù tí àtò ti rí tẹ́ ti ń pín sọ tí àti rí tẹ́ ti ń pín ẹ́ Akọ àfà, abo àfà, kìíní kan, àwọn agbọmọlà àfà, àwọn àfà nù lé, àwọn àfà kìíní kan, àwọn àfà kọ́mọ̀nkẹ́, àfọ̀nwáàsì yàtọ̀ mọ ìpín kúkú yóò sì wo ló ń pín káàkiri, ta lọ́rùn ìbùnú tí àwọn ló ti kà á.
Akọ àfa.
So máa gbọ́ Ọlọ́run gba tó dá wa, Kùránì ní ntọ́ka mùsùlùmí ní Kùránì àtàdísì ọ̀gbọ́n tó lọ sọ ni Ọlọ́ni.
وما كان المؤمنون لينفروا كافة.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kì í ṣe gbogbo yín lẹ́ẹ̀ṣẹ̀ bọ́ọ̀ta pátápátá pé àwọn wa máa lọ rárá o.
فلولا نفر من كل فرقة.
Ọlọ́run ní tá a bá ti rí àwọn díẹ̀ sóti ẹ bá nínú àwọn ikọ̀ kọ̀ọ̀kan báyìí tọ́ ifá tún, tá a bá ti rí àwọn díẹ̀, tá a bá ti rí pé nínú ládùúgbò báyìí lókè àdó, àwọn díẹ̀ nínú wọn bóyá bíi 20 èèyàn.
ليتفقهوا في الدين.
Kí wọ́n lọ kọ́ mẹ́sìn wá, kí wọ́n lọ kéwú wá, ẹ̀rọ àwọn kan lọ lé kéwú ládùúgbò yìí ń tó pilẹ̀ mọ̀ tó pilẹ̀ rẹ̀ náà, kódà nílẹ̀ Yorùbá ìbò ṣe pilẹ̀ rẹ̀ nu. So liyatafaqahu fi dín, kí wọ́n lọ kọ́ mẹ́sìn wá, tí wọ́n bá ti wá lọ kéwú tán, tí wọ́n darí ilé kéwú.
ولينذروا قومهم.
Kí wàá níṣẹ́ tiwọn? Kí níṣẹ́ àfà? Ọlọ́run ní tí mo gbélé ọlọ́ waliyundhiru qawmahum idha raja'u ilayhim. Ọlọ́run ní iṣẹ́ tí wọ́n wá lọ kọ́hún, tí wọ́n bá ti délé, iṣẹ́ àfà tí ó ṣe lẹ́yìn gbòókè ó tán ni pé kó máa ṣèkìlọ̀ fáwọn èèyàn rẹ̀. Kùránì là ń tú yo, ìwọ ọmúbi tó níjàlábí wá o.
Kó máa ṣèkìlọ̀ fáwọn èèyàn rẹ̀, kó máa wá ṣe wáàsí fún wọn, kó máa júwe ọ̀nà dáadáa fún wọn. La'allahum Bóyá kí wọ́n lè bá jáwọ́ níbi ìranù tí wọ́n bá ń ṣe.
Yahdharun.
Òun ni ọmọ jólùkìlọ̀. Iṣẹ́ tọ́lọ́ ń gbé láàfà lọ́nu. Ó fi hàn yìí pé ìkìlọ̀, ká sọ wáàsí, ká kọ́mọ lẹ́sìn, ká táwọn èèyàn sọ náà, hìdáyà. Ọ̀nà ìdáyà yẹn wá pọ̀. Ìkọ́mọ́nkí ó lè wọ̀ èyí ṣe wáàsí, kò sọ́mọ tẹ́ ẹ̀ kàn kí ó tẹ́ ẹ̀ ní ṣe kí ni o, tẹ́ ẹ̀ ní fún ní wáàsí tó wá jẹ́ pé onísúnà níyẹn ni o. Ṣe àpá àti tó àwọn àṣírí ní ìjẹjọ oríṣiríṣi táwọn èèyàn ó ṣe tí wọ́n kàn lọ́ máa kàtí àtọ́jẹ́ pé gbogbo ẹ̀ pátá kìkìdá orin ni. Yóò wà kù síbi pé kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu. Ìta àfọ́ jẹ tí ó mu nọ́mà ẹ̀dá bíi tí a náà ní àfa gbọ́dọ̀ wá sẹ́kẹ̀ tí ó ṣe nìyà. Àwọn bàbá wa tí ẹ pilẹ̀ ẹ̀sìn bíi wọ́n níṣẹ́ lọ béèrè tọ́ọ̀bà mọ́tàn gbogbo wọ́n tó yọ lẹ́kalẹ̀ tó ní sí àfa lójókòó tí ọ̀rùlé ní ọ́ ni. Àwọn àbá wa níṣẹ́ ìta bá lọ́dọ̀ àwọn àgbàlagbà, ẹlòmíì jákàn ní í ṣe, ẹlòmíì bíríkìlà ní, ẹlòmíì òfin ní hun. Nínú gbogbo àwọn àgbàlagbà tí wọ́n pilẹ̀, kò sẹ́ni tí ó níṣẹ́ rẹ̀ lọ́wọ́. Lọ́ọ́ béèrè táwọn àfáà yín, àwọn àfáà tó pilẹ̀ kálukú. Kódà ẹlòmíì oko dídá ni. Àwọn agẹ́yìn tá a kéré ń gbà fi aṣáwọn ilé ké olé inú àdúgbò, a sì máa ń lọ oko ní Sátidé, táwọn àfáà oko àlọ oko ní Sátidé bá a ṣe kéré tó yìí. Láwọn àfáà létí èsì pé wọ́n á mọ́ dásà wọn kà kẹyìn oko dídá tí wọ́n dáko, àwọn ọmọ kéwòn ni wọ́n fi so wọ́n sáà mọ̀ pé wọ́n ò dúró. Ṣùgbọ́n kí ló wáá fà á nígbà náà táwọn èèyàn bá lọ kéwú? Ẹ wo wàhálà nípìnlẹ̀ àwọn bàbá yẹn, Ọlọ́run bá ní foríjì wọn, wọ́n ṣe wàhálà gan lórí ọ̀rọ̀ mímọ̀. Ẹlòmíì ìlú Tápà ló ti kọ́kọ́ lọ kéwú wá, tí wọ́n ní kọ́ lọ bí ìgbà tí wọ́n fẹ́ rán yàn lọ àlìkíámọ̀ nínú ilé mi. Àáfàá sì kéré, èèyàn mélòó ni ó lọ? Ó lè jẹ́ pé láti ọjà àbá níbí dé gbogbo òkè àdó dé kinní kan, wọ́n lè má rí ju àáfàá méjì lọ lápẹẹrẹ nígbà náà, nígbà ìpìlẹ̀ nù. Ẹ àáfàá tó sì fẹ́ kéwú, ó fẹ́ lọ kéwú ní Tápà, ilẹ̀ Tápà lọ lọ, yóò kọ́kọ́ lọ kọ́ èdè Tápà tó lọ́pọ̀ àáfàá tó fẹ́ kọ́ ọ̀gbọ́ Yorùbá. Ńgbọ̀ bá kọ́ tán, yóò sì wàá máa kéwú. Gbogbo ọdún lè ti lọ sí ńgbọ̀ bá wàá padà dé, kí ni tí yóò wàá máa jẹ? Tó bá dé, tó bá jókòó kalẹ̀, àwọn tí wọ́n nídìí bùkátà sí, àwọn ní bùkátà wọn wá ń bẹ lọ́rùn rẹ̀. Nínú tó ba àwùjọ wa jẹ́ ni pé àwọn èèyàn ọmọ pàtàkì àwọn àáfàá. Ìmáàmù mọ́ṣáláṣí yẹn, ẹ tọ́jú rẹ̀, ẹ jẹ́ abẹ́rẹ́ wì. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú ẹ̀sìn táwọn àáfàá bá dé, ẹ pè padà ní ìmáàmù, àwa la ní kẹ́ lọ kí ó wá sẹ́rí ńgbà náà téèyàn bá jókòó tó lóun ò ṣe nǹkan kan mọ́, tó ń ti bẹ́ẹ̀ àwọn àbá yẹn oko dídá tí ara ń ṣe jákàn jọ máa gbé jákàn wá, á kọ́ mọ́ ń kí ó àwọn tó lo oko tó lo odò, wọ́n ń ṣe kí ni o, wọ́n ń dá nǹkan jọ fún wọn. Ìgbà náà ó dùn jókòó tí lóun nìkan bẹ́ẹ̀. Béèyàn bá dán wò nísìn, yóò mú rọmọ, yóò jalè. Kí nìdí ni pé ẹ jẹ́ n fi ṣàpèjúwe, ó lè jẹ́ láti bí irú owó dé academy, ọ̀nà ibi tí mi gbé dàgbà nu, kí n máa fi ṣàpèjúwe báwọn látòjú ọ̀ṣújọ academy o tó fi dé orí bíríìjì olómi lápẹẹrẹ, ó lè jẹ́ àáfàá mẹ́rin péré lọ́wọ́ à ń bẹ̀. Nígbà ásámú, ẹlòmíà máa ká ásámú márùn nípìnlẹ̀. Bóyá àwọn àgbàlagbà wọn ti máa rántí abàsábà, ó lè jẹ́ àáfàá bíi mẹ́ta ní kírun ní àbà, ohun tí ó lọ kìtì bí náà lọ kìtì bí. Ńgbà wọn bá dáwó jọ ń bì, wọ́n fún ládìẹ ń bì, wọ́n fún kinní kan, òun gan tí ó kọ́kọ́ rí ó ti. Ṣùgbọ́n ní wọ́n sí gan àáfàá méje wà ń bẹ̀, mọ́ṣáláṣí kan tí òjú kónkó ló báyìí lọ ní èsì, àáfàá méje wà ń bẹ̀. Sẹ́rù eléyìí ni ó jókòó kalẹ̀ nígbà tá à ń sọ yẹn? Béèyàn bá jókòó, àwọn èèyàn èrò àlọ àbọ̀ wọ́n ti wulẹ̀ ti gbọ́ bùkátà rẹ̀, because kó tó rí kéwké kéwò tún rọrùn ọ̀nà ìgbà náà. Ẹ wá dúró wàhálà tá a máa ń ṣe kó tó rí àwa náà kà aka kéwòlé kó tó di pé abọ́ mọ́dírásà àléfù tó ní wọ́n sáré lókè ní jẹ́ ha bádàmúre lamu ajẹ́ hali àmìrúwa tó ní wọ́n sáré lókè ní jẹ́ ha bádàmúre mímu ajẹ́ hamu dàlí tó ní wọ́n sáré lókè ní jẹ́ du a ahali a ahamu du aliamudu. Ẹ̀wá dúró wàhálà téèyàn ṣe tọ́mọ kékeré ti kálíamudu lọ nísìn, alhamdulillahi rabbil alamin. So bí yóò ṣe wá máa ké ahali ahamu du aliamudu, wàhálà ni wọ́n wọ̀n sí fún wa. Àlefutọ̀ náà lókè ń jẹ́ a, àtúntò náà sálẹ̀ ń jẹ́ yìí, àlefutọ̀ náà lókè ń jẹ́ wù ayihu, bàtọ́ náà lókè ń jẹ́ bá, bàtọ́ náà lókè ń jẹ́ bí, bàtọ́ náà lókè ń jẹ́ bú, bá bí bú. Ọmọ oníṣẹ́ bá bí bú mọ́ nìsín.
Wàhálà tí wọ́n fi kéwú yóò wá gba owó ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n nígbà wọn bá dé, eléyìí dá tiẹ̀ jọ, tọ̀hún dá tiẹ̀ jọ, àáfà. Ṣùgbọ́n ní ìsinú àdúgbò ẹ̀ mẹ́yẹ yín tẹ̀ ń jà, aláàfáà 10 wà lóde ìṣúná ọmọ, wọ́n sì pa 3,500.
Ọlọ́run jọ̀ọ́.
So gbogbo wọn tó ọba fẹ́ kọ́ máa rí ọya gẹ́rígẹ́rí, ilé kéwú tí ọba fẹ́ kọ́ máa produce gẹ́rígẹ́rí, ẹ má sọ fún ọmọ pé àdánwò ni kó kéwú kó tún á lọ máa ṣe nǹkan míì. Irọ́ ni o. Abubakar Siddiq àáfàá ni, Umar ibn Khattab àáfàá ni, Usman ibn Affan àáfàá ni, Ali ibn Abi Talib àáfàá ni, Abu Hurairah àáfàá ni. Gbogbo àwọn sàbí ànàbí kò sẹ́ni tí ò ní sẹ́ lọ́wọ́. Abubakar aṣọ ní ń tà, oníṣòwò ni Usman. Wọ́n á sọ fún mi ta ló fẹ́ fi tiẹ̀ jọ ọmọ kí ó tún wọn ni. Gbogbo àwọn àbá wa nípìnlẹ̀ sí ni wọ́n ní nǹkan kankan lọ́wọ́ tó ń ti bí ẹ ṣe jẹ́ nǹkan yẹn náà tó ìlú tó gbọ́dọ̀ máa ṣe dáadáa sáàfà, torí pé ọ̀dọ̀ àfà làwọn èèyàn ó gbé bùkátà lọ. A nídìí nǹkan báyìí, ẹjọ́ tẹ́ bá rẹ tó fẹ́ ṣe ṣàká, tẹ́ bá rẹ tó fẹ́ ṣe báyìí, àwọn èèyàn free láti tú àṣírí ara wọn fáàfà ju kí wọ́n lọ tún fẹ́ lòmíì lọ. Àwọn olówó nílùú ẹ̀sìn Saudi ni o, ilẹ̀ Lárúbáwá, gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá yẹn o, àwọn àáfà, àwọn olówó, wọ́n máa ń gbé owó sínú àkáǹtì wọn ipe ẹ sáà máa ṣe tọ́lọ́run lọ, ẹ máa ṣe tọ́lọ́run lọ. Ṣùgbọ́n bí ní ìsìn mọ́ṣáláṣí mélòó sáré nílùú Ìbàdàn ibi tẹ́ ti ń sanwó máàmù, ẹ tètè pé máàmù yín pé ẹ wá ń bì ìmáàmù àwago ò tí ì rí bùkátà ara wa gbọ́, ẹ mú nǹkan mọ́ kí lórúkọ rẹ̀, ẹ má jẹ́ àgbọ́ kan ẹlẹ́ẹ̀gẹ́rì o. Kí wá sọ̀rọ̀ orí gégé nìkan tọ́lá lómi wò ké ẹlòmí ò tún dé wá sí wà lẹ́yìn táwọn afáà ń sọ yẹn kọ̀ ká wa gèrírí tí n bá sì gèrírí Kẹ́mi ṣe ẹ̀rọ oògùn tẹ̀ ń ṣe náà. Ẹ wo ibi tí àbá ti sọ, àbá nígbà táwọn kọ́kọ́ pè tẹ́ pé Tàfíkì kábẹ́lọ́n pé ńgbà wọn lọ gẹ́rẹ́ ọ̀nà pé rárá òun ò gèrè ṣùgbọ́n òun wòṣẹ́. Kí àfọ̀ jáde pé òun wòṣẹ́, ẹlẹ́bọ ni, orí ibú ní bàfà kọ́ sọ pé òun wòṣẹ́, iṣẹ́ wíwò ta lọ́bẹ̀ sọ bí Abubakar ti wòṣẹ́, tí ń jò lànà bí wòṣẹ́ fáwọn sàbẹ́ àbí wọn ò ní sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́ ọmọ kàwé mọ́ kéwú, ẹ jẹ́ kọ́ ọmọ kọ́ṣẹ́ mọ́ kéwú, kọ́kọ́ṣẹ́ wò iyùn àáfà àtọ̀jẹ́ àìmọye nínú Ìbàdàn tá a wà ẹ́, a ní medical doctor tó yanjú tó sì mọ kéwú tí Dr. Adimbe tó mọ kéwú gidi tí èsì pé kéwú kì í ṣe kéwú àwọn yaniyani, alhamdulillah. A ní àáfà tó jẹ́ kàńtáǹtì tó mọ kéwú, a ní medical doctor, a ní engineer, gbogbo ẹ̀ bó ṣe lọ́nu. Níbo lẹ́ẹ̀tì rí madrasa ni wọ́n ti train ọmọ bẹ́ẹ̀ pé ra má jókòó kalẹ̀. Ayé ìsìtẹ́nìkan sọ pé ọ̀pọ̀lọpọ̀ táwọn yóò tó wá fi máa tara wọn jẹ, so tí ó fi máa tara wọn jẹ ni pé ẹ ṣe rí àwọn àfọ́tò ọmọ sí wá sí fún wọn pé kókókókókó tó bá lọ mú nǹkan mímọ́ kí ó ti sórí ibú nìyẹn, sórí ibú dànù pátápátá yẹnyẹn tó ń wá sẹ́ẹ̀kì. Ó sì gbàgbé pé ẹni tí ń bọ́ sọ̀rọ̀ àlìfáà lé bàbá tiẹ̀ tó ń láwọn oníjàlábí táwọn bàbá rẹ̀ táwọn tí ń gbárùkù tí bàbá rẹ̀ tí ẹ rí pé ń gbà bàbá kú ẹ̀jẹ̀ agbárùkù tọmọ ìwọ ni bàbá rẹ̀ òkè òrí ẹ̀yin náà sì dọ́mọjọ́ bẹ́ẹ̀ òun níbi tí ó jókòó sí gẹ́gẹ́ bí ààyè ibì kan táwọn aráàánú fámìlì wọn ò ní fẹ́ ká èèyàn parẹ́, àwọn tí ẹni bàbá rẹ̀ ò ní fẹ́ kó parẹ́. Sí àbá tiẹ̀ jẹ́ kínní, àbá tèmi ní ìsìn sọ́jà ni ìbọn ni wọ́n mọ̀ yìn fún èèyàn bẹ́ẹ̀ níbi tí a bá jókòó sí dàbí. Ṣùgbọ́n bàbá bàbá tèmi náà àfáà ni, alihamudulilayi. So bàbá bàbá tèmi náà àfáà ni. So but kọ́ wa lọ jókòó kalẹ̀, àwọn á jókòó kalẹ̀ wọ́n á ṣe ké ẹ ẹ nígbà náà, so wọ́n ti léèyàn gbọ́dọ̀ mú kinní kan ọ́ parọ́. So kì í ṣe pé bóyá orí gígé yẹn nìkan laburú tó wà ń bẹ̀. Ẹni tí ó bá ti níṣẹ́ lọ́wọ́ nínú àáfàá tí gbogbo ẹ̀yà àáfàá ẹgbẹ́ ẹ̀yà mọ́ṣáláṣí ẹ tètè pera yín jọ, ẹ̀ ń tẹ́ ẹ̀dọ́ ọmọ kí ó bàbá tẹ ní ẹ máa dáwó gidi fáwọn àáfàá, ẹ̀yin náà ẹ máa ṣàánú àwọn àáfàá, ẹ máa pè wọ́n, ẹ máa sẹ́ndì nǹkan sínú àkáǹtì wọn pé ìmáàmù tó jẹ́ máa tọ́jú yín báyìí kẹ́ ẹ lè máa sòdodo fún wa ni o. Ẹ jọ̀ọ́ ẹ má wòṣẹ́ fún wa o, kò nídìí. Ẹ rí i pé iṣẹ́ wò gẹ́ni tó wulẹ̀ fẹ́ wò ẹ ti ń fún lówó, kí ló fẹ́ máa wòṣẹ́ fún?
Tí ó rí náà lẹ́sìn fún.
Ẹ̀yin náà ya ahun, gbogbo ẹ̀yin ìyá wa nù gbàgbé ẹ̀yin náà ya ahun tí wọn bá máa parọ́ fún yín pé ó kọ́ máa há sínú tẹ́ǹtì, ẹ máa tọ́jú àwọn àfa. Ẹ̀yin náà jẹ́ káwọn àfa náà ya kíní, ẹ̀yin àfa náà tí wọn ò bá ti kíní ẹ lọ gba márúwá tó ti yé ọ̀dà kan bọ́ ní àáfò oní márúwá, àáfò ọ̀rọ̀kadà, àáfò oní kíní kan, ọ̀dà àdúgbò pọ̀ ní àáfà gírígírí lọ o. Kọ́lọ̀ ń kó ṣàánú wa. So inshallah a gba ìbéèrè wọlé 09098889939, 091242939.
So àwọn tá a bá ń pè sórí nọ́mbà tí pásánà yẹn ń tá a máa ń pè jáde àyìn ní gbé. So ńlá ń lò lọ́wọ́, ẹ bá ń wulẹ̀ pè síbẹ̀ zero ń tá a bá pè jáde fún wa studio line ní ìsìn ònìyẹn 09098889939. So ẹlòmíì gbọ́. Hello, salamu alaikum. Wa alaikum salam tó kàtó. Yes sir.
Àní kẹ̀lẹ̀bẹ̀ kí kẹ̀lẹ̀bẹ̀ tó bá lòun ò ní jẹ́ kẹ́ ẹ fọ́n ẹ fojú ẹ̀ keruku ni.
Àmì o.
Ọlọ́run ní jóun yẹn ọha.
Àmì o.
Ṣe rí tẹ́ ń bá wa sọ yìí? Ìta òdodo òṣèré dọ́gbọ́n sí lóyìn ọ̀bá gbàbẹ̀ lálẹ́ ìbẹ̀lẹ̀ ọgbà bọ̀. Ẹ̀yin náà wá kọ́ àdúrà lẹ́kọ̀ọ́ ni yín, ẹ̀yin náà ti kọ́ tọwọ́ yín náà. Tí ẹ bá ní Ọlọ́run jẹ́ kí wọ́n kásẹ̀ rí máa lọ, ṣé ẹ mọ́ta mi ò ẹni tí wọ́n kà máa lọ. Kálukú ọjà wọ́n bẹ̀ ni ẹni wá sí ọba ti ràn tìtì náà ràn ẹ̀sìn ọ̀ràn. Assalamu alaikum.
Wa alaikum salam tó kàtó. Àwọn èèyàn gbọ́ Yorùbá, oríṣiríṣi àwọn Yorùbá léèyàn máa ń gbọ́. 09098889939 studio line tá a bá ń pè ní ká máa pèsè. Ẹ̀yin tá à ń pè line yẹn yìí ní gbé, kódà kò sẹ́yìn ètò gan lè má gbé. So 09098889939 tàbí 0912 4 20. Hello, salamu alaikum. Wa alaikum salam tó kàtó. Kí la wí?
Láti oníyanrìn.
Látò níyanrìn náà.
Ẹ rí ìṣítí tẹ̀ ń fún àwọn àfa, fún ẹni tó bá létí ni kó gbọ́, torí pé kinní yìí ó ti dùn mọ́ àwọn èèyàn lẹ́, ó ti dùn mọ́ àwọn àfa lẹ́nu. Nítorí yẹ ká bá lọ́wọ́ wọn kọ́ ibi tó bá ti ń jẹ́ pé inú mọ́ṣáláṣí pẹ̀lú tẹ̀ sọ ẹ máa ní ìsìn mọ́ọ̀kì kan wà lọ́nà ayẹyẹ ń bẹ̀rẹ̀ sí ẹyọ kan ló wà ń bẹ̀ tẹ́ fi bímọ báyìí. Ọ̀rọ̀ pé ẹ ìwọ ọmọbìnrin ìwọ ọmọkùnrin ìwọ ló jẹ́ kí mọ́ọ̀kì yóò di pé wọ́n máa tújú mọ́ lọ́nà méjìlá ẹgbẹ́ ń bẹ̀. Níwèé adẹ̀ sọ pé Ọlọ́run náà là ń jọ́sìn fún, ṣé tọ́lọ́run náà là ń ṣe ara wa àbí torí nǹkan tá a
Ṣọ́ọ̀bù ni àlọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ mọ́ṣáláṣí dìdí báyìí kéèyàn máa jà sí màmù.
Èyí ṣé tọ́lọ́ nìyẹn àbí tara wa? Agbègbè àná ọ̀dọ̀ sọ pé àwọn náà là ń tọ́jú. Kí ló lè mú wọn láti máa kí àáfàá máa jìjà tó pé èmi kì í tọ́ sí, ìwọ kọ́ ló tọ́ sí? So Ọlọ́run jẹ́ wọ́n gbọ́.
Àmì o, wọ́n ṣàdúrà náà ni. So àdúrà náà làá máa ṣe pé bá wí fún wọn títí tí bá láwọn ò ní gbọ́.
Bàṣí fún wọn títí tí tọ́lá wọn ò ní gbà. Báwí fún wọn tán gbọ́
Kàṣàdúrà fún wọn.
Kàbànà.
Rọ́bànà rọ́bànà àlá. Rọ́bànà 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 àlá. Má jẹ́ wọn ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ Olúwa. 09098889939 091. Hello, salamu alaikum. Ẹ kálẹ́ sà. Yes sir.
Ẹ dákun, ètò àwọn ọmọ ìlú àwọn kò ní sọ máa pè àwọn yẹn láàfáà mọ́.
Ká mọ́ pé ẹ̀ láàfáà mọ́. Ẹni ká mọ́ pé ẹ̀ láàfáà mọ́.
Ní kò ní sọ máa pè àwọn yẹn láàfáà mọ́, ń gbò sí bíbá yẹn.
Ẹ ti bá a dájọ́ náà nù.
Kò ní sọ máa pè láàfáà mọ́.
Àwọn babaláwo àfáà nù.
Lọ́ọ̀ ní fún ilẹ̀ Ọlọ́run.
Aláwọ̀ mi. 0912 4 29 39 09098889939.
Hello.
Hello, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi ni Abdulaziz Kejì láti Ọjọ́.
Ok.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní alẹ́ yìí nípa àwọn àfa òótọ́ ni. Ṣùgbọ́n láyé lónìí, àwọn àfa kan, àwọn àmọ́mù nǹkan wọ́n ti sọra wọn di kíátìkà, wọ́n bá yàn wọlé. Sọ̀rọ̀ mi ti yé.
Ok.
So tí àfa bá fẹ́ ṣiṣẹ́ àfa, ó gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Ẹni òfin ní wòwò kú, ní òfin ní jẹ̀jẹ̀ kú. Ọlọ́run ní jí ó bàjẹ́ o.
Àmì o. So alhamdulilayi, ó fi hàn yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé náà kálukú náà ti ń já ọjà tí ó ti ń dọwọ́ déré báyìí. So ká má bàa fi fúlù wa, òun náà ní gbogbo nǹkan tá à ń sọ yìí. So ìgbà tá à ń sọ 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 kò yá àwọn èèyàn.
Bá ti ń di pàǹgẹ́rì, àṣírí náà máa tún, but má jẹ́ kẹ́ni kó díẹ̀ pé àwọn ègérí àsínú kínní, ṣùgbọ́n ogun bẹ wọ́n pọ̀ lórí Facebook bá wọn ó tó bọ́ ta. Ẹ̀yin tẹ́ tí wọ́n bìlọ́ǹgì sí ẹ tètè mú ẹ so. Nígbà tá a bá ń polówó pé n ta fẹ́ kọ́ yín lónìí ní bí wọ́n ṣe tẹ̀fá, ta ló sọ pé ká má tẹ̀? Kí ló kà á fà ń pe léyìn? Ọ̀dà náà sọ kánú àwọn bàbá wa tó sọrú eléyìn jáde sóò tí máa kí ó jù wọn lọ. 09098889939. Mo sì gbọ́dọ̀ clear ọ̀rọ̀ kan. Ok, ọ̀yá, salaam alaikum.
Hello.
Hello. Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé kí ni ìyàtọ̀ láàrin Ahmadiyya?
Àti kí ni?
Pípé òun ni Ahmadiyya.
Ok, ó ti yé. So wọ́n ti jà gbọ́rọ̀ Ahmadiyya wọlé báyìí, so ti yé bá. Ṣùgbọ́n àwọn àjọ kan ni tí wọ́n tẹ̀lé Ghulam Ahmad, tí wọ́n gbà pé olórí àwọn nu, ànábì kọ́ ló lórí tiwọn, Ghulam Ahmad ló lórí wọn, wọ́n sì ṣe mùsùlùmí. Àwọn náà sì máa ń kọ́ lórin bẹ́ẹ̀ pé àwọn níjọ Ahmadiyya, ọmọlẹ́yìn Ghulam Ahmad, wọ́n sọ pé ọmọlẹ́yìn ànábì. So bí wọ́n ti máa ń sọnù. So ti yé báyìí nísìn, má kírun lẹ́yìn wọn o. Ẹ̀yìn àwọn èèyàn wá ń si ìkan mú. Àáfàá kan wà tó ń náwó lójú agbo tí ń gbé 1 million owó ọpẹ́. Òun kọ́ o, àáfàá yẹn kọ́ ni o. Ẹjọ́, ẹ jẹ́ ká dìlítì irú ìròrí bẹ́ẹ̀ o. In dìfẹ́ǹdì àáfàá màá àáfàá rí, ṣùgbọ́n òun kọ́ ni kábẹ́lọ́ àbí kí lórúkọ Tàfíkì kábẹ́lọ́, òun kọ́ o, òun kọ́ o. Ẹ mọ̀ sí musa pé òun náà ní nígbà táwọn sọ pé náà ní tí wọ́n náwó òun, àáfàá yẹn kọ́ o, àáfàá yẹn kọ́ o. So fọ́tò àwọn méjèèjì ń bẹ lórí fóònù wọn, ọ̀dọ́ra wọn o. Ìkan ti bá nǹkan orí afẹ́fẹ́ la wà ní o. Ẹnu tí kábẹ́lọ́ yàtọ̀ sí ẹnu tí àáfàá ti ń yẹ o. So àáfàá ti yìn sọ pé yìn máa àáfàá yẹn rí o, ṣùgbọ́n àáfàá yẹn kọ́ kọ́lọ́ ń kọ́ kọ́ sànù ẹnì kọ̀ọ̀kan wa. So inshallah, ní àti Ọ̀yọ́ State, látọ̀dọ̀ chairman alálàájì, wọ́n ti sọ fún wa pẹ̀lú ìkéde tá a gbọ́ yẹn. So ẹni tí olóló bá jìnnà sí lẹ́sẹ̀, ká máa lọ sí BCOS nílé akéde. So wọ́n ti bá kírẹ́ẹ̀tì, àwọn alálàájì kírẹ́ẹ̀tì ọ́fíìsì kan síbẹ̀. So àwa náà ti gbọ́ nínú kéde iṣẹ́ hajj sì ń lọ bákan náà, iṣẹ́ umura fún gbogbo ẹni tó bá fẹ́ lọ, ẹ pè wá inshallah, fún ti December ni àbí ti Ramadan, inshallah. Ní ọjọ́ 8 ní Fatusi Muslim Community, wáàsí olóṣooṣù tá a máa ń ṣe tó bá dijọ́ 8 láago 4:30. So òní tá a bá ti dé junction Fatusi, ká sọ pé à ń lọ school mo pé lọ́lá. So wájú bẹ̀ òní ibi tí a lò níjọ́ 8. Chairman Aláàjì Ọ̀yọ́ State, àwọn ni wọ́n di olùbánisọ̀rọ̀ pẹ̀lú yọ̀ǹda tọlọ́run ní ọjọ́ 8. Chairman Aláàjì Ọ̀yọ́ State, tá a bá ti dé Fatusi, ká sọ pé à ń lọ sí school mo pé lọ́lá ní aago 4:30 nírọ̀lẹ́ pẹ̀lú yọ̀ǹda tọlọ́run. So wáàsí olóṣooṣù nìyẹn, ó yàtọ̀ sí irú sẹ́mínà tòní, inshallah. Kọ́nà kó ṣàánú wa.
Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú párọ̀rùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn. Káwa mọ́ wọn, ọba olóore, káwa mọ́ wọn.
Ọba olóore.
Alhamdulilayi rabbil, ẹjọ́ ti lọ, àníri jìbá la ìpàdé tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Fáwọn bá ní ìbéèrè kan àbí kejì, a lè kó sásùwà sórí nọ́mbà 070106439, 070106439. Inshallah, wá sí wa lọ́sọ̀ọ̀sẹ̀ ti ìnàkọ́míò, ó sì ń tẹ̀síwájú ní ọjọ́ Wednesday ní dèdè aago 5 ní mọ́sálásí náà ọjàba. Kọ́lọ́n kó síwájú ìgbà náà lọ. Máa sàlám.